Aláròye máa wí o.
Ọlọ́pàá yìí yìnbọn pa bàbá rẹ̀ tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ agbófinró. Ṣe lọ̀rọ̀ afurasí ọ̀daràn kan, Sergeant Sunday Wadisani, tó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ní ẹ̀ka ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún, tó yìnbọn pa bàbá rẹ̀, olóògbé Wadisani Nasiri, tó náà ti fìgbà kan jẹ́ agbófinró ṣùgbọ́n tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba, ń jẹ́ ìjọlójú fáwọn tó gbọ́ ọ. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù keje ọdún yìí ní Sunday kọjú ìbọn sí bàbá rẹ̀ tó sì yìnbọn pa á. Aláròye gbọ́ pé kò sẹ́ni tó mọ ohun tó fàjà láàrin Sunday àti bàbá tó ti gbẹ̀mí rẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ náà. Ṣá o, lójú ẹsẹ̀ tí afurasí ọ̀daràn ti hùwà tó lòdì sófin ọ̀hún làwọn ọlọ́pàá tẹ̀sán GRA nílùú Maiduguri ti fọwọ́ òfin mú jù sáhàámọ́ wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù keje ọdún yìí sọ pé àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa fojú afurasí ọ̀daràn ọ̀hún balẹ̀-ẹjọ́ lẹ́yìn ìwádìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.